Please kindly click on the red subscribe button below this video and subscribe to our YouTube channel. Thanks. God bless you as you do this.
Nǹkan tó ṣẹlẹ̀, let me call you back, I'm on set. Mo ṣiṣẹ́ lọ́wọ́ lórí set.
Bí actress rẹ̀ jẹ́ sáré bá ya fọ́tò. Bá ya fọ́tò.
Kí ló ṣe? Who are you? Níbo ló ti wá?
Kí ló dé?
Níbo ló ti wá tó lókun lọ́rùn? Ó ní manners ni. Bó ṣe ń súnmọ́ mi, are you mad?
Wọ́n bó ṣe ń bá mi sọ̀rọ̀.
Owó ìwèrè tó sì fò yẹn, o rẹ̀ fi ń kọ́ mi la, ó rẹ̀ kó.
Dáhùn, má ṣe báyìí bá mi sọ̀rọ̀, máa finish ẹ o. Máa finish ẹ o.
What did you say?
Máa finish ẹ o.
Say that again.
Èmi náà máa gbé
Finish mi. Are you mad? Ó dẹ̀ kó ní manners.
Èmi.
Mo wà ní ẹgbẹ́ ẹ ni.
Èmi.
Ìwọ lọ olùṣọ́lẹ̀ burúkú tout burúkú yìí.
Máa kọ́ ẹ lọ́gbọ́n.
Olùṣìbí olóṣèlú Wàá kọ́ tani lọ́gbọ́n.
O gbọ́n ni. O gbọ́n ni. Máa kọ́ ẹ lọ́gbọ́n.
Máa kọ́ ọlọ́pàá fún ẹ. I will deal with you.
Mo máa kọ́ ẹ lọ́gbọ́n. Ṣé mo sọ pé máa kọ́ ẹ lọ́gbọ́n? Eléyà kọ́ àwọn tó kù ẹ lọ́gbọ́n. Nígbà tí bá jẹ́ àwọn tó kù á gbọ́n. Ojú ẹ̀ ni mo jẹ yẹn.
Thank you so much for watching our videos. And importantly, you need to subscribe because we drop videos almost every day. Any events going on in Nigeria, Gboah TV is always the first to get there. So you just need to subscribe unless you'll be missing out. And how to subscribe? There's a circle here written Gboah TV. Click on it, you see a subscribe button. Click on the subscribe button. That's all.
And if any event just take place or you heard something, just go on YouTube, search for Gboah TV. You see the
And if you have a big show coming up, any event, you can call us. We're gonna